Ẹ kú rọ̀lẹ́, ẹ kú ojúmọ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ ètò yìí. Mo ti dé o, èmi ni o, Wòlíì Rúbẹ̀ ní akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ Celeste Gospel, Òkè Rápadà Parish. Mo kí yín kú ojúmọ́ tòní. Ìhàkíhà tí àkókò bá kọ sí yín, mo kí yín. Mo dẹ̀ gbàdúrà pé ìrànlọ́wọ́ yóò dìde fún yín. Òní ni ọjọ́ àánú, gẹ́gẹ́ bí a ti mọ̀, tí í ṣe ọjọ́ Wednesday. Mo fẹ́ gbàdúrà fún yín ní òwúrọ̀ yìí kí ẹ lè bá àánú pàdé. Mo dẹ̀ fẹ́ fún yín nímọ̀ràn. Bákan náà, mo fẹ́ sọ àsọtẹ́lẹ̀ sí ayé gbogbo ẹ̀yin olùwo ètò yìí àti ẹ̀yin olùgbọ́ ètò yìí. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ní lọ́jọ́ àánú, ó jẹ́ ọjọ́ ńlá, ọjọ́ agbára, ọjọ́ ìyanu àti ọjọ́ àfiyèsí. Gbogbo ènìyàn pátá ló ń fẹ́ àánú. Gbogbo èèyàn pátá ló nílò àánú. Ìwọ tó bá nílò àánú, mo fẹ́ kí o ṣíà ètò yìí, kó o pín káàkiri, kó o ṣíà rẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìwọ tó mọ̀ pé àánú yóò kàn ọ́, mo fẹ́ kó o ṣíà ètò yìí. Ìwọ tó mọ̀ pé àánú yóò ṣe tiẹ̀, mo fẹ́ kó o fetí sílẹ̀ kó o dẹ̀ ṣíà ètò yìí. Nígbàkigbà tí a bá ń sọ nípa àánú, àánú ni agbára ìsọdọ̀tun àti agbára ìṣelógo àti ayọ̀ kan tí èèyàn lè ní ní ọjọ́ kan. Nígbà mìíràn tí a bá ń sọ nípa àánú, àwọn ènìyàn tí wọ́n ń wá ayọ̀, tí wọ́n ń wá ìdùnnú, wọn ò mọ̀ pé àánú làwọn ń fẹ́. Gbogbo ìgbà tí ọjọ́ wa nú wa bá ń dùn tàbí tí a bá ronú, tí a tún wo ẹ̀yìn wò, tí a rí pé ìyanu ń ṣẹlẹ̀ lórí ayé wa, àánú la rí gbà. Ìgbàkigbà tí a bá jí sí orílẹ̀ ayé, àánú la rí gbà. Ìgbàkigbà tí a bá jáde, tí a bá wọlé, àánú la rí gbà. Ìgbàkigbà tí a bá ń gbàdúrà tó bá gbà tàbí tó bá gbàdúrà fún wa, àánú la rí gbà. Ìwọ tó mọ̀ pé o fẹ́ rí àánú gbà lénìí, mo fẹ́ kó mọ sàmì àdúrà. Àánú tí máa ń gbé ọ̀rọ̀ èèyàn sókè, àánú tí máa ń múni láti inú ijù bọ́ sí gbangba, àánú tí máa ń gbé ní dìde láti inú ẹrọ̀fọ̀, tí máa ń gbé ní jọba tàbí tí máa ń gbé ní sí àárín àwọn ọba aládé, àánú yẹn yóò sọ̀ láyé lórúkọ Jésù. Ìwọ ọmọkùnrin tó ń wò mí, ìwọ arábìnrin tó ń wò mí, ìwọ mọ̀mọ́ tó ń wò mí, ìwọ bàbá tó ń wò mí, ọjọ́ àánú rẹ ti dé. Àánú tí máa ń fani sókè tí gbogbo ayé sọ pé, ah, níbo ló ti kàn àánú yìí? Àánú yẹn wọ̀ rí lórúkọ Jésù. Mo dẹ̀ sọ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ pé gbogbo ibi tí a fi àánú rẹ pamọ́ sí lónìí, ọ̀run ó wá jáde fún ọ lórúkọ Jésù. Mo tún sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ, gbogbo ibi tí a fi ire rẹ pamọ́ sí, ire àánú yóò wọ́ jáde lórúkọ Jésù. A rí i pé àánú ni Jésù rí gbà. Jésù wá sáyé, ó lo gbogbo ọjọ́ ayé rẹ̀ bó ṣe yẹ kó lò ó. Àdéhùn àti bàbá rẹ̀ ó mú ṣẹ, àánú lórí gbà. Ìwọ tó fẹ́ràn àánú gbà lónìí, mo fẹ́ kó mọ ṣe àmì àdúrà. Gbogbo bí wọ́n fi ọ́ pamọ́ sí tògótògó, àánú gbé ọ jáde lórúkọ Jésù. Ẹ̀tọ́ kan ń bẹ tó yẹ kó rí gbà, ìbùkún kan ń bẹ tó yẹ kó ní, àánú kan wà tó yẹ kó sọ̀rọ̀ láyé rẹ kí gbogbo èèyàn ó lè mọ̀ pé Olúwa ń bẹ nítòsí rẹ tàbí Olúwa ń ṣe tìrẹ. Mo gbàdúrà, àánú tí ó sọ̀rọ̀ tí gbogbo ayé ọmọ sọ pé àbò ni àbò ńkọ́, àánú yóò sọ̀rọ̀ láyé rẹ lórúkọ Jésù. Mo tún sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ pé gbogbo ibikíbi tí ayé rẹ ti ń kọ àánú lónìí, ká ayé rẹ kó ṣetán kó gbà àánú lórúkọ Jésù. Nígbàkigbà tí a bá ń wá àánú, òun wá pò kan níbì kan, tàbí òun wá gbéga níbi iṣẹ́, tàbí òun wá àlùyọ, àánú ló nílò. Àánú ṣe pàtàkì gan, because àánú máa ń ṣògo lórí ìdájọ́ ni. Gbogbo ìdájọ́ tí ayé ti fi ọ́ sí, mo sọ tẹ́lẹ̀, àánú ṣògo lórí ẹ̀ lórúkọ Jésù. Sórí àánú ni agbára ìsọdọ̀tun gbogbo ènìyàn. Mo fẹ́ kó mọ̀ pé ọjọ́ àánú rẹ ti dé lónìí o, and then àsìkò àánú rẹ yóò yọ, ààyè àánú rẹ yóò yọ lónìí. Nígbàkigbà tí àánú bá ti sọ̀rọ̀ láyé èèyàn, ayé èèyàn á dàbí fìtílà tí ń jò, ayé èèyàn á dàbí òòrùn tí ń jò. Nígbàkigbà tí àánú bá sọ̀rọ̀ láyé èèyàn, ayé èèyàn yóò dàbí fúláwà tí gbogbo ayé ò fẹ́ rí, ayé èèyàn dàbí ṣúgà tí gbogbo èèyàn fẹ́ jẹ, ayé èèyàn dàbí iyọ̀ tí gbogbo èèyàn fẹ́ jẹ. Ọ̀dà náà mo sọ, mo dẹ̀ pa á láṣẹ, àánú tó ju ọjọ́ orí rẹ lọ kó wọ́ ọ rí lórúkọ Jésù. Àánú tó fèrò tó lérò láyé kó wọ́ ọ rí lórúkọ Jésù. Ọ̀yá, mo tún sọ tẹ́lẹ̀, ibi tí ó yẹ káàánú ó gbé ọ dé, ọ̀yá, àánú ó gbé ọ débẹ̀ lórúkọ Jésù.
Àánú ni mo ń gbé ní lékè, àánú ni mo ń gbé ní borí. But mo fẹ́ fàsìkò sọ fún pé gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ ètò yìí, ìmọ̀ràn tí mo fẹ́ fún yín ni pé ẹ máa rí pé ẹ̀tọ́ yín ni àánú. Ẹ̀tọ́ yín ni, kì í ṣẹ̀tọ́ àwọn kan. O lè dolówó, o lè dọlọ́rọ̀, ìrànlọ́wọ́ lè dìde sí ọ torí pé ọjọ́ ọmọ Ọlọ́run. Àánú lè dìde sí ọ torí pé ọjọ́ ọmọ Ọlọ́run. Mo wá gbàdúrà, gbogbo tó ń fa àánú sẹ́yìn láyé rẹ, ogun ni o, agbára ọ̀tá ni o, àánú kò ṣògo lórí ẹ̀ lórúkọ Jésù. Mo wà nílé àánú, mo fi ń gbàdúrà fún gbogbo yín. Gẹ́gẹ́ bí o sì mọ̀ pé lónìí lọ́jọ́ àánú, ó jẹ́ ọjọ́ pàtàkì nínú ìjọ mímọ́, nínú ìjọ Sẹ̀lẹ́. Mo dẹ̀ mọ̀ pé bó o ṣe ń wo kinní yìí, gbogbo ibi tí àánú farapamọ́ sí láyé rẹ, àánú ó jáde ń bẹ̀ lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí àánú tó ń sàbẹ̀ pé ó ń ṣe títì lónìí, yóò yanjú ọ̀rọ̀ yín lónìí, yóò ṣe tí lẹ́nìí. Agbára àánú ó dẹ̀ bà lé yín, ògo àánú ó dẹ̀ bà lé yín, ìrànlọ́wọ́ àánú ó bà lé yín, agbára ìsọdọ̀tun, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àánú ó ṣílẹ̀kùn tí wọ́n ti mọ̀. Àánú yóò gbé ọ jáde, ó bá àánú pàdé, àánú ó wọkọ fún ọ, àánú ó wáyà fún ọ, àánú ó wàṣẹ fún ọ, àánú ó wò ó fún ọ, àánú ó wá gbéga fún ọ, àánú ó wá ipò ńláńlá tó lọ́n ti yàn mọ́ tí ayé òjò ṣe, àánú ó wà fún ọ lórúkọ Jésù. Àánú ó wà láàánú dìde fún ọ lónìí. Olóore àánú náà ni ó wà rí ẹnìkan tí ó gbé ọ lóró sókè, aláyànmọ́ ìṣẹ̀dá tí wọ́n bá ní gbé ẹrù sókè, ó bá pàdé lónìí ọjọ́ àánú. Gbogbo ohun tó bá dáwọ́ lé lónìí o, ó bẹ̀rẹ̀ sí bá àánú pàdé. Ó ń tajà ní o, ó ń ṣe ọwọ́ ní ọ ní o, ó ń ṣòwò ní o, oníṣẹ́ oṣù ní ọ ní o, ó bá àánú pàdé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, tẹ́ ẹ̀ ń wo bí ẹ fẹ́ gbégbà, ọyá àánú gbé jáde lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni forúkọ Ọlọ́run wa, nítorí pé agbára lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Jájọ kálílúyà méje lẹ́yìn àdúrà yìí. Bó bá dẹ̀ ṣe ń kálílúyà, kó gbà pé Olúwa ti ṣe, àánú ti sọ̀rọ̀. Ó yá, hallelujah, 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 hallelujah. Thank you, God bless you.